Ọ̀rẹ́ o, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ wá wo ọmọ ọdún 12 tó jẹ́ pé ògbólógbòó amugbó paraku ni. Ọmọ ọdún 12 obìnrin ni mò ń wí o, kì í máa tún wá ń ṣọkùnrin. Ọmọ ọdún 12 tó jẹ́ pé ó mugbó ju ẹmọ́ lọ, tó yẹ pé gbogbo nǹkan tó yàn láàyò òun ni kó máa mugbó lọ́tùn, kó máa mugbó lọ́sì o. Ọmọ ọdún 12 tó tún wá jẹ́ obìnrin. Ẹ̀yin ọmọ Nàìjíríà, àwọn Yorùbá ló sọ̀rọ̀ náà pòwe, wọ́n ní tí ò bá nídìí, obìnrin ò kì í jẹ́ kúmọ́lù. Kódà wọ́n ní bí ò bá sì lọ́wọ́ ayé nínú, ọmọ ọdún 3 ò gbọ́dọ̀ ya wèrè. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ wá gbọ́ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ tó fi di wípé ọmọ yìí fi ya ògbólógbòó amugbó paraku o. Ọmọ ọdún 12 obìnrin, ẹ wá gbọ́rọ̀ lẹ́nu ìyá rẹ̀, kẹ́ ẹ gbọ́ gbogbo bó ṣe ṣẹlẹ̀, gbogbo bí ọmọ yìí ṣe máa ń lọ káàkiri, gbogbo bó ṣe kọ ní igbó mímu tóun náà ti wá jingiri nínú rẹ̀. Ẹ wá gbọ́rọ̀ lẹ́nu ìyá rẹ̀. Eléyìí máa kàyàn láyà. Kódà eléyìí kọjá ọ̀rọ̀ tó kàyàn láyà, ó ya ẹni lẹ́nu pẹ̀lú wípé ọmọ ọdún 12 tó tún wá jẹ́ ọmọ obìnrin tó sì wá jẹ́ ògbólógbòó amugbó paraku. Eléyìí máa yani lẹ́nu. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ tún súnmọ́ bí ẹ wá ń gbọ́ léyìí. Ẹ wá wojú ìyá rẹ̀. Ìyá rẹ̀ ti dààmú lọ́pọ̀lọpọ̀. Á ó mà ṣe wa, abiyamọ kú ọ̀rọ̀ ọmọ. Ẹ wá wojú ìyá rẹ̀, ẹ wá wo gbogbo nǹkan tí ọmọ yìí tó ti fi ojú ìyá rẹ̀ rí. Ẹ wá wo gbogbo bí ìyá rẹ̀ ṣe ń sọ̀rọ̀, tó ṣe ń sunkún jáde. Ah, abiyamọ o, ẹ mà kú ọ̀rọ̀ ọmọ. Gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ ń wo ìkànnì Agidigbi Reality Show, ọmọ yín ò mà ní dàmúgbó lójijì tó fi wá di pé ọwọ́ yín ò ní ka mọ́ o. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ wo fídíò yìí kẹ́yìn náà gbọ́ pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀. Mo lérò pé eléyìí á jẹ́ ẹ̀kọ́ fún gbogbo àwọn òbí, ó máa kọ́ wọn lọ́gbọ́n o, á sì jẹ́ ẹ̀kọ́ tó pọ̀ fún gbogbo àwọn ọmọ kéékèèké tó wà nírú déédéé ọjọ́ orí ọmọ yìí o, láti máa mọrú àwọn èèyàn tó máa máa bá rìn o, àti ibi tó máa máa jẹ̀ sí, kó tó di pé ọmọ wa sọnù bí òkò. Ẹ wo fídíò yìí kẹ́yìn náà kọ́ ẹ̀kọ́ ńlá ń bẹ̀.
Ọmọ mi ẹ̀rí ó ní mo ṣẹ̀ṣẹ̀ gbọ́ pé wọ́n bá ń rí níbi kọ́kọ́rọ́ alátẹ.
Ah! Ẹ̀yin ni?
Èmi ní sá o.
Ah! Ọmọ ìjọ yìí fa iṣẹ́ kí náà ń ṣe o?
Alábàárù ni mo ń ṣe.
Níbo lẹ ti ṣe alábàárù?
Ní Bódìjà.
Ọkọ yín kọ́?
Ń bẹ ní ń bẹ lẹ́kọ̀ọ́ látijọ́ ìwọ̀n rí títí àrùn àrí mi nìkan ni mo ń tọ́jú ọmọ mẹ́rin ní tí bá sì pa wọlé náà lábẹ́rẹ́ la fi ń jẹun.
Níbo ni?
N sì lẹ́sẹ̀ ẹsẹ̀ káàbọ̀ mo ní.
Mo rí pẹ́sẹ̀ ń dùn yín bẹ́ẹ̀ ṣe dùn yín.
Èmi àtọmọ náà la.
Ẹsẹ̀ ìṣerú náà lẹ tún gbàrú.
Bẹ́ẹ̀ ni, èmi àtọmọ náà lájọ máa ń gbàrú ẹbí léèrè.
Ọmọ yìí náà ń gbàrú.
Kódà àjọ mi, èmi ìwà ga láti wá mú mi kan wá fúnra lọ́wọ́ ni.
Ọ̀ wàá mú.
Mo wá fúnra lọ́wọ́ nítorí kò sí ilé mo lọ ibi ilé aládùúgbò kan ni mo ti ń máléjì tí mo ń gbé, mo ti ń wọ̀ ọ̀sùn. Ilé ọkọ mi ibi tí ilé fámílì ló fi á sí, ilé fámílì ibi tí wọ́n máa ń kó àwọn òòṣà sí ló kú wá sí. Òun ń sá lọ fún wa, òun lọ fìdí mọ́lẹ̀ sẹ́kọ̀ọ́.
Òòṣà wà níbi tí wọ́n kó yín sí.
Oríṣiríṣi nǹkan náà kó bẹ́ẹ̀. Oríṣiríṣi nǹkan náà kó bẹ́ẹ̀, wọ́n kó eégún bẹ́ẹ̀, wọ́n kó ọ̀sán bẹ́ẹ̀, wọ́n kó gbogbo nǹkan.
Níbo níbẹ̀?
Ló ń bẹ ní agboolé inú ìdí òro.
Ní bonìdí òro yẹn wà?
Ní yá ìyànà inú ìdí òro, ìyànà ká tó dé Wesley.
Ok, ẹ mo sábà pé kò lè jẹ́ di òro ti ìyànà ọ̀rẹ́ méjì ń bì. Ah, mo ti mọ̀ dí òro yẹn, inú horo ni. Kéèyàn tó débi church wẹ́ Methodist church kan báyìí, èèyàn yà wọlé.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀nà ilé kòkódowó, ọ̀nà ilé kòkódowó epo àkà, ọ̀nà ibẹ̀ ni, ọ̀nà ibẹ̀ ni dí òro yẹn, mo ti rántí. Ibo wa ni ọkọ yín ọdún kèrò ní tó ti fi yín lẹ̀ tó ti lọ sẹ́kọ̀ọ́?
Ó ti lé láti.
Ráàpù gbó mélòó, ráàpù gbó mélòó lẹ́yìn lè mú lójúmọ́? Ráàpù gbó mélòó lẹ́ lè mú lójúmọ́?
Lórúkọ Jésù, Ọlọ́run ní jẹ́ sàmì ìdúró ẹ̀wọ̀n.
Ṣé ẹ mọ̀ pé ọmọ yín Musa?
Òun náà ni ìgbà mistake tí mo fi ní mo fi fún un lẹ́wọ̀n torí ìyìn lẹ́sẹ̀ tí n bá fẹ́ bá wí báyìí, ó lè mú àpótí, ó lè sọ sí mi lẹ́sẹ̀ kí n rí lulẹ̀.
Inú á bí mi tí n bá rí mo lè lè mi kàn lè mọ̀ ni wípé àmú ní kó má wùwà pípa àwọn náà tí bá dẹ́rù ẹ̀ wò, orí rẹ̀ máa ń yí ni. Ọdún mi lè ní ọ tó fi wá máa dàdàkúdà wò, má fún mi lóko, má sọ mi lẹ́nu kún mọ́ ọ̀tá rẹ̀ má lọ yí lórí ni mo fi máa rìn bẹ́ẹ̀. Mi ò mọ̀ pé.
Àwọn wo ló ń kọ́ ní gbómùmù?
Ó kàn déédéé máa ń bọ̀ ọ̀tá náà ni. Tá a bá dè mọ́nú ilé báyìí, inú ilé tí n bá ti mọ, ó lè purọ́ pé òun fẹ́ yàgbẹ́, kó gbabẹ̀ bọ̀ sí láti tọ́lẹ̀tì, kó bọ́ta kí n máa wá ká. Tó bá sì ti ṣe kínní báyìí, ibi tó bá ṣe ti ibẹ̀ ni ó sùn sí, níwọ̀n a máa káàkiri.
Tó bá ti mú tán.
Ibẹ̀ ni ó sùn sí, níwọ̀n a máa káàkiri pẹ̀lú ẹsẹ̀ kan. Àmọ́yé bá ti sọ sí, bá ti já sí sọ́kàwé tipẹ́ gan, bá tẹ̀ ti kú tipẹ́tipẹ́ pọ̀ lọ́nlẹ̀ mí lónìí torútorú.
Bá a mọ́ ọmọ ìbọn bẹ̀rẹ̀ kó wá kọ ẹ̀yìn, ẹ má jẹ́ ọkọ̀jú tó kéré. Kọ ẹ̀yìn, kọ ẹ̀yìn sí wa.
So.
Hey, má kọjú síbí o, má kọjú síbí o, kí ìyá rẹ lè rí ọ náà láì sóòjú ẹ̀ tẹ́lẹ̀ o. Ẹ̀hẹ́n, mo gbọ́ yín.
So then daddy wa mi bó ṣàyẹ ni mo sáà mo gbìyànjú máa kán control rẹ̀, mi máa pe àṣà máa pe bàbá yìí lórí set lásán ni wípé ò dá o, ó wá dá mi dá.
Àwọn ẹ̀gbọ́n rẹ̀ kọ́?
Dẹ́rù bá.
Àwọn ẹ̀gbọ́n rẹ̀ kọ́?
Ẹ̀gbọ́n rẹ̀ ni ó wà, ó ti tẹ̀lé mo ti ní kí n máa mú lọ pé kí wàhálà náà lọ́rùn.
Níbo ló mú ló mú wọn mú lọ?
Mo ti ní kó máa mú lọ bí ó bá rí ó wà lẹ́kọ̀ọ́, kó máa mú rí bẹ́ẹ̀.
Bàbá rẹ̀ ti mú lọ?
Mo ti ní ó máa mú.
Eléyìí lọ́wọ́ kù lọ́dọ̀ yín?
Àti àwọn àbúrò rẹ̀ méjì rẹ̀.
Ṣé kò tí mo kọ́ àwọn àbúrò rẹ̀ gan ní gbó báyìí?
Rárá sà, àwọn àbúrò rẹ̀ ń kó dààmú dúró tá fi ń lọ school, àwọn ọmọ àánú àti ilé kan wọn.
Ó nìkan ló mú gbónu wọn?
Ó nìkan ṣoṣo ni, ó nìkan ṣoṣo ni, kò sí ìyí tó lápá kankan ni, ó nìkan ṣoṣo.
Bó ṣe rí kékeré yìí.
Ah.
Tẹ́ bá fẹ́ bá wí, tó bá ti róòlù àpótí báyìí, ẹ̀ balẹ̀ ni.
Ah.
Ta ló kọ́ ń gbó? Obìnrin mọ́ ni.
Obìnrin ni. Kódà níjọ́ tí ó bọ́ ọ̀tà sà, mo bá a tẹ̀ bàtà ẹbí léèrè, mo tẹ̀ bàtà báyìí, mo ti bí àbánú ìdè báyìí, mo lọ tẹ̀bà, mo tẹ̀ lọ, mo sà ti ń rí tó ti ń wò wòròwòròwòrò, mo bá ń ṣe ẹ̀rí tó bá sì máa asáré dìde ni, nǹkan kan ò ní yé máa ṣe bíi.
Tó bá ti mú gbó yẹn.
Tó bá ti fẹ́ dàdàkú dán yẹn wò, á wá máa wò wòròwòrò.
Kí ló dé tẹ́ ẹ̀ lámọ́lẹ̀ tó fẹ́ dọ̀dọ̀ kú dọ̀wọ́ tó fẹ́ ṣe ẹ̀sán tó ṣe náà?
Tó bá ti fẹ́ lọ mú mu kú mu rẹ̀ ni.
Kí ni mo mú kú mu?
Ah, bá ti fẹ́ lọ mú jẹ̀dí rẹ̀ o, jẹ̀dí àbí ní mo tí ó bá ti fẹ́ lọ mú.
Ọmọ ọdún mélòó ni?
Ọmọ ọdún 12 ni.
Ah, ló kéré báyìí.
Torí ẹ̀ náà ni èéfín ti ràn mọ́lẹ̀. Èmi ìyá rẹ̀ náà lọ́nlẹ̀ náà, ṣùgbọ́n kì í ṣe bí bá.
Èéfín igbó tí ó ti sọdá rárá, gbogbo àpá orí ẹ̀ ń kọ́.
Ah, bí kí ló bí mi, bí kó ré mi lulẹ̀, kí n gbé ṣubú, kí n má lọ kọ́kọ́ wá máa kó mọ̀ wò pa ẹkú bígbà tí èso ló tún ṣe mí ní kàmọ́ tí màá tún wẹkún mi inú lè bí mi tí ibi ń bára kúrò dé ń bá rí mo lè lẹ̀ mọ́.
Ok, ẹ̀yin lẹ sórí ẹ̀ bẹ́ẹ̀ yẹn.
Èmi wà tó jẹ́ pé tó bá ti dán wò tán níta, kì í ṣe gbogbo rẹ̀ lèmi ṣe báwọn, ó máa ń dẹ̀rù nǹkan rádaràda tó bá ti mú kinní tán báyìí, oúnjẹ kékeré ètò ó bá ti jẹun tán nu ilé báyìí, ó tún máa wá bí ó ṣe bọ́ tàbí ó ṣe lọ mú nǹkan.
Ok, o lè jó oúnjẹ olóúnjẹ gbé, o lè jí nǹkan oníkan mú.
Ìgbà ẹnujọ́ mẹ́ta kan kó tó di wípé wọ́n rí i níbí báyìí tí àwọn tí kọ́kọ́ ti ń wá tẹ́yà kọ́kọ́ rí i níjọ́ kẹta, ẹ̀jẹ̀ ń bẹ níbi gbogbo orí rẹ̀ tí ń sọ wípé ibì kan ni òun ti mú bisikíìtì méjì kan, òun náà ló fẹnu ara rẹ̀ sọ ní mo ti ń wọ́ káàkiri bí kí n tó wá rí i, ó lóun ti mú bisikíìtì kan kínní kan nípa wọn á nà wọ́n dàgbà pẹ́lẹpẹ́ dádì kan tó ṣàkóyọ nǹkan kan gbá o. Mo tún wàásù fún un pé sọ pé tí mo ní o mọ̀ ọ́ sí mọ́ ni ìwọ lọ tí ó bá ń ṣe kínní ó mọ̀ ní mọ tó ń ṣe mọ́, ó mọ wùwàkiwà ni. Kó tó wá di pé mo wá mú lọ, mo wá rí pé ó gbètò wá dojú ẹ bí mo ṣe gba ṣọ́ọ̀ṣì lọ nù. Ṣọ́ọ̀ṣì tí mo wá gbà lọ ó sú mi, mo ṣe gbọ́dọ̀ yá àdúrà ń lọ nù pé kán gbà mí o. Mo wá ká láàyè mo rò ni wọ́n bá ní ń ṣègbélé àdúrà fún pé ń fàdúrà jagun fún un. A ti lò bí ọjọ́ bíi 4 níbẹ̀, ó kù bí ijọ́ kẹta mo tẹ̀bà lẹ́yìn kùnlé kí n bá ara wàrà lẹ́gbẹ̀ẹ́ ló tó pọ́rọ́ bọ́ta.
Ọmọ ìkéré jù fún ohun tó ṣẹlẹ̀ yìí náà, ó kéré gan. Then ọdún 12 tẹ́ ẹ pé nǹkan ó kàn dàbí ọmọ ọdún mélòó ìyá níwẹ̀ bí ọmọ ọdún mélòó ni bó ṣe rí?
Bó bá ṣe pé ọmọ tó mú ọ̀jẹ̀ yà á mọ̀ pé ọmọ ọdún 6, ọmọ ọdún 6.
Kò bí 6 yẹn ni. Ah, ó ga ọ, abẹ́ fi kọ́jú orí ẹ̀ ni.
Ní ìfi kún dádì wa.
Ìfikún.
Tó lọ school?
Ó ń lọ sí school. Ẹni tí mo tún fi mú pamọ́ tí mi tún wá jó lọ school mọ́ lẹ́nu ọjọ́ 3, ìdí tí ìfi jó lọ school mọ́ ni pé ó máa ń jáde nínú kíláàsì.
It's alright. It's alright.
Yóò parọ́ fún àwọn àǹtí wípé mo ní kò ń wá nílé.
It's alright. Ẹ ní sùúrù.
Gbogbo owó bá tún máa wá láti
Ẹ má ṣe ọ̀nà, ẹ má ṣe ọ̀nà. Ẹ wá sọ pé ẹ wàá mú un bì, ẹ fẹ́ mú lọ.
Ah, ṣe pé mi bá lè wá máa bá ni torí ẹ̀mí mi ni àti inú oyún mo ti ń dátọ̀, èmi náà mo ṣe ní mi rẹ̀ fún mi náà mo bí mi náà mo dá gbọ́ bùkátà.
It's alright, ẹ má gbọ́, ẹ má gbọ́. Òun nìkan kọ́ ló wá bí nígbà, òun nìkan kọ́ ló wà ń bí nígbà tí ó wà ń bí. Àwọn kan wà ń bí. Nǹkan tá a ṣe ni pé bá a ṣe rí pé ó wà ń bí pẹ̀lú àwọn yòókù, a sáré separate ẹ̀ pẹ̀lú àwọn yòókù, a jẹ́ kó dá dúró, káwọn yòókù dá dúró. Ọlọ́run lè pé kí gbó yẹn ti kúrò lójú ẹ̀, kò sáà mú gbó nígbà tó ti wà ń bí.
Ó sọ bẹ́ẹ̀ ló.
Náà kò mú gbó, kò tiẹ̀ lérí gbó mu ń bì, kò lérí gbó mu.
Àmín Jésù Kristi.
Now ẹ máa mú lọ nítorí pé a lè mú ọ́dọ̀ kó mọ́ kó bá àwọn yòókù. Sí kí ni ẹsẹ̀ bí gbàtà yà mọ́tò ń jò.
Rárá, ẹsẹ̀ mi orókùn rán mi lọ ni, orókùn rán mi lọ.
A lè mú lọ, ṣùgbọ́n a máa monitor ẹ̀, a máa monitor ẹ̀ pẹ̀lú yín. A mọ̀ bí tẹ́ ń gbé. Ẹ tẹ̀lé ẹ̀ nílé mọ́ báyìí, ẹni wọ́n kó yín pẹ̀lú oríṣà ni.
Mo kúrò ní ilé yẹn ńgbà tí mo Níbi ilé tí mo ń gbé.
Níbo lẹ wá wà báyìí? Ẹ ti gba ilé mi fúnra yín?
Nínú chọ́ọ̀chì ni.
Ah, ṣe wàá nílé nìyẹn? Ẹ ti kúrò bí òrìṣà tọkọ yín, bóyá bí òrìṣà yẹn gan nìkan ti kó sí la.
Ibẹ̀ ni sa o, ibẹ̀ ni o. Òun náà wá ń pariwo wípé kí n kó ń bẹ, kí n kó ń bẹ.
Bóyá jẹ̀mú kan ti kó sí la láti bẹ̀ yẹn.
Bàbá rẹ̀ náà ló wá fà wá. Bàbá náà ló wá fà wá níbi tí nínú chọ́ọ̀chì náà ni mo bí sínú chọ́ọ̀chì náà mo ti ń tọ́jú ẹ̀.
It's alright. Ẹ máa mú lọ, ẹ mú lọ, ṣùgbọ́n ẹ wàá mú padà wá, á wàá jọ sọ̀rọ̀, á mọ ọ̀nà tá a lè gbà ràn yín lọ́wọ́.
Ẹ ṣé sà, ẹ ṣé o.
Ó ti gíran kọjá ká dàmọ́.
Ẹ ṣé, nǹkan yín ò ní bàjẹ́. Ẹ ṣé sà.
Owó ẹ̀ ṣe rí nǹkan.
Ẹ ṣé o.
Kí lórúkọ rẹ̀? She's crying. Ẹ kò sunkún rí láyé, ó sunkún lálẹ́. Ọ̀, ó mà ṣe o.
Bẹ̀ mí níbẹ̀ pé kí n má sunkún mọ́.
Ó mà ṣe o.
Mo tún ṣàlàyé pé bàbá rẹ̀ náà ò tí ì ṣe ń jìpá.
Ó ti sunkún.
Àbárù náà mo sì ń ṣe.
Ah, ó ti ṣetán láti change nìyẹn. Ṣé wàá change? Kí lórúkọ ẹ̀? Àánú àbí?
Ẹ̀rí lórúkọ.
Ẹ̀rí, ṣé wàá change? Wàá máa ṣe dáadáa, ó ní mo gbó mọ́. Ah, ó mà ṣe o. Ẹ mọ tó ń pa lẹ́kún, ṣé sọ tó pa lẹ́kún ìyá ẹ̀?
Torí pé ẹni báyẹ̀ ẹ lọ.
Torí pé mo ní mi ní gbàlẹ̀, torí pé mo lẹ́ẹ̀ mú un lọ ló ṣe ń sunkún.
Mo ti ṣàlàyé.
Torí ó ti wá bá mi fúnra rẹ̀ kó tó wá gan pé òun ọ̀fẹ́ lọ lé mọ́, ṣùgbọ́n ẹ rí.
Kì í ṣe ló ṣàlàyé lọ.
Ẹ̀rí? Wàá kọ́kọ́ lọ. Tí ìyá rẹ̀ bá sọ, màá monitor ẹ̀. Súnmọ́ mi, má bọ̀ ń bí, má bọ̀ ń bí. Ah, ó ti sunkún gan.
Ẹ̀mí mi ni, ẹ̀mí mi ni.
Tọ́ba tí ìyá rẹ̀ bá sọ pé o ti change, tí ìyá rẹ̀ bá sọ pé o ti ń ṣe dáadáa, màá padà mú ẹ. Ṣó gbọ́? Mo kọ́kọ́ tẹ̀lé lọ kó o máa ṣe dáadáa. Àwọn tó kọ́ ẹ ń gbó mu, àwọn tó yẹ pé tí ọba ti dọ́dọ̀ wọn, wọ́n máa fún ẹ ń gbó mọ́rìn lọ́dọ̀ wọn mọ́. Àwọn ọmọ tó wà lọ́dọ̀ mi, sórí bí wọ́n ṣe rí dáadáa, sórí bí wọ́n ṣe fine, wọ́n ń jẹun tó wù wọ́n, wọ́n ń lọ school. Ìwọ náà ó lọ́jọ́ ọ̀la lágbára Ọlọ́run. Màá fi ìwọ náà yan gàn. Kọ́kọ́ tẹ̀lé ìyá ẹ̀ lọ́nà kí n rí pé òjẹ̀jẹ̀kújẹ òmùmú kú mu mọ́, màá wá mú ẹ padà. Ṣùgbọ́n màá mú ẹ padà wá, ìyá rẹ̀ yóò máa mú ọ wábi tí màá máa rí ẹ, yóò máa mú ẹ wábi tí màá máa rí ẹ títí tí ń fi mú ẹ. Ṣùgbọ́n pẹ̀lẹ́, ó kárí la. Ìyá ẹ̀ rí, ẹ máa mú un lọ. Tó bá di ọjọ́ Sunday, mo fẹ́ rí. Ṣe gbọ́?
Yóò ní bàjẹ́, mo ti gbọ́.
Ẹ rà.
Dáadáa yóò ní dojú rẹ̀.
Àmì mọ́. Àwọn aráalé, madam, kí ló ṣe yín lẹ́sẹ̀ yìí gan tó fi wọ́ báyìí? Abẹ́ ẹ̀ mọ̀ọ́mọ̀ wọ́ ń gbẹ̀ dọ́dọ̀ mi ni. Ah, ẹsẹ̀ lè yọ ọ́, mọ̀ọ́mọ̀ wọ́ o. Èèyàn lè mọ̀ọ́mọ̀ ṣẹ̀ṣẹ̀ rẹ̀ báyìí o. Ah, ẹ̀ ń gbé church number one torí pé ẹ̀rọ wo ilé, àbí ẹ kọ́ lọ wá ilé? Ẹ fẹsẹ̀ yẹn lẹ̀, ẹ faṣọ yín lẹ̀. Mo ti rí pẹ́sẹ̀ ń dùn yín. Ẹ lọ wálé sí ibi tí ṣebí yàrá kan náà ni. Ẹ lọ wálé síbi tí ó jìnnà síbi tẹ́ ẹ ti kú, tí wọ́n pé àwọn tó mu gbó yẹn ò sí ń bẹ̀. Sáìdì dí òro ohun tí ẹ fẹ́ gbọ́, sáìdì dí òro, ẹ kú òun bẹ́ẹ̀. Ẹ lọ wálé, ẹ faṣọ yín lẹ̀, ẹ faṣọ yín lẹ̀, ẹ lọ wálé síbòmíì. Tẹ́ bá ti wá rí lé láàárọ̀ ọ̀la, ìyẹn ni ẹ kọ́kọ́ lọ ṣe. Tẹ́ bá ti wá rí lé, ẹ wá sọ iye owó lé fún mi. Ẹ má kúnlẹ̀, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde.
Á wàá fún yín lówó ilé. Ká bẹ̀rẹ̀ ń bẹ̀ yẹn. Number one nìyẹn. Ọmọ yìí kò ní bá yín lọ. Àwọn èèyàn ní mọ̀jọ́ bá yín lọ. Mo dẹ̀ máa ń sọ ńgbà míì lọ́pọ̀lọpọ̀ gbà pé ẹ̀yin ará ilé tẹ̀ ń gbọ́ wa, ẹ̀yin ni producer mi. Ẹ̀yin olólùfẹ́ Oríyọmí Hamzat, ẹ̀yin ni producer mi. Mo wo àwọn comment yẹn, mo rí i pé àwọn tí wọ́n ní mọ̀jọ́ bá yín lọ, wọ́n pọ̀ gan. Kí lórúkọ ẹ̀? Ẹ̀rí Olúwa àbí? Ẹ̀rí Olúwa, o fẹ́ tẹ̀lé mọ́mí ẹ̀? O fẹ́ dúró ń bí? O fẹ́ dúró ń bí? Ẹ̀rí Olúwa ló ń fẹ́. Tá a bá wojú ẹ̀, ojú ẹ̀ ti change yàtọ̀ síjọ́ tó gbé cross bag yẹn. Ẹ jẹ́ kó dúró ń bí. Ẹ̀yin ẹ wálé lọ, tẹ́ ẹ bá ti rí lé, ẹ pè mí kẹ́ ẹ jẹ́ ń gbọ́. A máa rehabilitate ẹ̀. Tá a bá ṣe, o lè má yé yín, but ó ti yá àwọn tó ń gbọ́ wa. Tá a bá ṣe yẹn tán, á dá padà sí school, á dẹ̀ monitor ẹ̀. Màá mú wá bí láìpẹ́ yìí láti wá fi hàn àwọn èèyàn tí wọ́n sì mọ̀, tínú wọn mọ̀ dùn, tínú ẹ̀yin gan mọ̀ dùn tẹ́ ẹ bá rí. Ẹ̀já ṣe bẹ́ẹ̀ yẹn ní táwọn èèyàn fẹ́ nu. Káfíń yẹn bẹ̀rẹ̀ lọ́dún 2022 or 2023. Ẹ máa lọlé lọ́la. Bí ẹ bá wálé dé, mo fẹ́ kẹ́ ẹ sọ fún mi. Mọ́gàjì pa fún ₦10,000, ẹ wọ mọ́tò, ẹ jẹun, ẹ ṣe gbogbo ẹ. Ẹ mọ́ lọ ràárù lọ́la o. Tó ti gbọ́ pọ́npọ́n tó ń lò, ọ̀n rà, ọ̀n yá ni àbí wọ́n ló ní?
Bó jẹ́ aláta ni, bó jẹ́ apẹ̀rẹ̀ ni mo bá rí, bó bá jẹ́ aláta náà ni.
O ò ní pọ́npọ́n, ọmọ forí rù ni.
Ẹni tí ó bá ní bóun gbé kalẹ̀.
Pẹ̀lú ẹsẹ̀ yìí, àwọn tó ń gbẹ́rù fún ẹ̀gán yẹ kẹ́rù mọ́ bá wọn pé ṣé ẹsẹ̀ yìí ò ní dànù lójú ọ̀nà. Bóò ló ṣe jẹ́ tẹ́sẹ̀ yìí fi rí báyìí gan? Kí ló ṣẹlẹ̀? Sí accident ní àbí wọ́n ṣe bí yín nìyẹn?
Accident ni.
Accident.
Láti Ọmọ ilé Ifẹ̀, Ifẹ̀ ní bàbá rẹ̀ ti fẹ́ mi wá.
Ọmọ ìlú wo ni? Ifẹ̀ ní.
Ifẹ̀ ló ti mú mi wá Ìbàdàn.
Ó yá, ẹ máa lọ, ẹ bá wá ₦10,000 fún kó fi lọ. Mọ́gbàárù lọ́la o, mọ́gbàárù lọ́túnla o. Ọmọ ti ìwé tó tún kàn lẹ́yìn ìyẹn o, lẹ́yìn tá a ní o lọ ṣe yìí o. Máa lọ. Bódìjà ló ti wá àbí? Bódìjà àbí?
Láti Bódìjà mo ti.
Níbo la ti ń gbàrú gangan? Wọ́n mọ̀ pé àwọn ará Bódìjà sì mọ̀ pọ̀ ń bọ̀ ń bí.
Ẹnìkan kan ò mọ ẹnìkan.
Tó bá yẹ pé àwọn ará Bódìjà mọ̀ pọ̀ ń bọ̀ ń bí, àwọn tó wà ní Bódìjà mọ̀ pé o ò ní darapọ̀ mọ́ àwọn tó ń gbàrú bẹ́ẹ̀ yẹn mọ́. Wọ́n mọ̀ pé ò ní padà bẹ́ẹ̀ láti mọ̀ gbàrú mọ́. Àwọn ará Bódìjà mọ̀. Lọ ṣe tí mo ní o ṣe, kọ́ padà wá. Lọ ṣe tí mo ní o ṣe.
Mo lérò pé fídíò ti jẹ́ ẹ̀kọ́ fún gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì Agidigbi Reality Show wípé àbójútó àwọn ọmọ wa, ó mà ṣe pàtàkì, ó ṣe kókó, nítorí pé tó bá ti ṣẹlẹ̀, àti gbájọ rẹ̀ àti ṣàtúnṣe rẹ̀, ó mà léwu púpọ̀, kódà ó mì jìgìjìgì ní o. Ẹ wá wo ọmọ yìí nítorí Ọlọ́run. A dúpẹ́ wípé ọmọ yìí ti bọ́ sí ọwọ́ èèyàn tó jẹ́ wípé á lè ṣàkóso rẹ̀ o, tí wọ́n dẹ̀ fi lè dá ọmọ yìí padà sí irú ipò tó yẹ kó wà o. Ṣùgbọ́n ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló wà ní déédéé ọjọ́ orí ọmọ yìí o, tó jẹ́ pé wọn ò láǹfààní, irú àǹfààní tí ọmọ yìí ní ní gbogbo wọn ò ní, tó jẹ́ pé ṣe ni wọ́n mú gbó kùrà, ṣe ni wọ́n mú gbó fẹ̀wù, ṣe ni wọ́n fi gbó fì káàkiri àdúgbò. Ẹ̀yin abiyamọ ayé, gbogbo orú àwọn ọmọ báyìí òun ló máa ń ya ẹ̀hànà. Ẹ jẹ́ ká tọ́jú àwọn ọmọ wa kó tó di pé wọ́n máa da nǹkan míì sójú àdúgbò, kó tó di pé wọ́n máa bẹ̀rẹ̀ sí yọ gbogbo àwọn aráàlú lẹ́nu o. Eléyìí tí mo tún fọ́ fún yín lẹ́nìí lélẹ́yìí o lórí ìkànnì Agidigbi Reality Show. Mo lérò pé ẹ̀ ń gbádùn ìkànnì yìí. Ẹ dákun, ẹ máa bá mi tẹ subscribe, kẹ́ ẹ máa bá mi share, kẹ́ ẹ máa bá mi like fídíò mi, kó bá lè máa lọ káàkiri orílẹ̀-èdè àgbáyé o, láti máa kọ́ gbogbo àwọn ọmọ Nàìjíríà, láti máa kọ́ wọn lẹ́kọ̀ọ́ o, láti tún máa fún wọn ní gbogbo ìṣítútù ẹ̀kọ́ fún wọn o. Ẹ ṣeun tẹ́ ń gbọ́ wa o. Ire mo bá yín, ire mo fi yín sílẹ̀ sí nípa ìfẹ́ Olùgbàlà. Ire ni ó tún padà wá bá yín o.